Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ wa léni àkọ́kọ́ rẹ̀ náà ní pé a ní ká bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ọ̀nà wá sí. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run láti bọ̀tán rí ó dáa. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, olùrọ̀ rí yóò já sóore, òun ni ọ̀rọ̀ rí ó já sí ìdùnnú, òun ni ó rà lè jẹ́ náwọ̀. Ẹjá ti ju Ọlọ́run. Ẹrú Ọlọ́run ọba kan bẹ tó jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ni. Ẹ wọ́n ń sọ fún àfáà kan níjọ́ kan pé àà, ṣé kò tiẹ̀ sí ní téèyàn lè ṣe ni téèyàn ó máa ṣẹ̀ lọ, tó jẹ́ pé kí ni ẹ̀ṣẹ̀ òun ò ní kọ́ kalẹ̀ fún yàn, èèyàn ní jẹ́yà kankan níwájú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ pọ̀, àwọn èèyàn ń ṣe Ọlọ́run gan-an, bó lẹ́sìn fẹ́ gbáyé láì níṣẹ́. Àfáà yẹn ní bẹ́ẹ̀ ni, àwọn nǹkan márùn-ún kan bẹ tó bá ti lè ṣe, ó lè máa ṣẹ̀ lọ, ó sì ní jìyà. Nǹkan márùn-ún náà ni tó bá ti lè ṣe, gbogbo ẹ̀ṣẹ̀ tó bá fẹ́ ṣe Ọlọ́run máa ṣe é lọ, ò ní kò sí àkàkàn tí wàá jẹ. Ó ní à, eléyìí ń dáa, ẹ dákun ẹja ẹ sá wò ó, kí ni alákọ̀ọ́kọ́? Ó ní alákọ̀ọ́kọ́ náà ni pé tó bá ti fẹ́ dẹ́ṣẹ̀, ibi tó bá ti fẹ́ ṣe Ọlọ́run yẹn, rí ipò ṣe Ọlọ́run níbi tọ́lọ́run ò ti ní rí ẹ. Ó ní à, níbo ní ti wá ṣe Ọlọ́run tọ́lọ́run ò ti ní rí mi, bí mo fẹ́ wà tọ́lọ́run ò ti rí mi? Ó ní àjẹ́wọ̀ náà mọ̀ pé kò síbi tó sí tọ́lọ́run ò ti rí. Ó ní bẹ́ẹ̀ ni. Alákọ̀ọ́kọ́ yóò possible. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ó ní ẹlẹ́ẹ̀kejì, bí tó bá ti fẹ́ ṣe Ọlọ́run, rí i pé bí táwọn màláíkà ò ti ní rí ọ, tó ti ní kọ́ tó ń ṣe tí wọ́n ti ní kọ́ kalẹ̀ ni. Ní à, ìbò mọ́ wá fẹ́ wọ̀ táwọn màláíkà ò ní bá mi wọ̀? Tó àṣẹwọ̀ náà máa pa màláíkà ń kọ́ ogun tó ń ṣe kalẹ̀. Bẹ́ẹ̀ ni. Tó ajẹ́pẹ́lẹ̀ kejì yóò possible nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta wá ń kọ́? Ó ní ẹlẹ́ẹ̀kẹta, tó bá ti fẹ́ ṣe Ọlọ́run, má ṣe Ọlọ́run lórí ilẹ̀ yìí o. Torí pé ilẹ̀ yìí olófòfó ni ilẹ̀ tá a wà lórí rẹ̀ yìí o. Ọlọ́ni yawma idhin tuhaddithu akhbaraha, lọ́jọ́ gbéǹde alikiyama, gbogbo tí ní kálukú wa gbé ayé ṣe, ilẹ̀ ó máa sọ níjọ́ náà. Bí anna rabbaka awhala, torí pọ́lọ́ ni ó pa á láṣẹ ìwọ́lẹ̀ gbogbo tí ọmọ ànábì Ádámà ṣe lórí rẹ̀ máa sọ fún wọn. Bígbà pé yẹn fi CCTV tá a fi síbì kan ni, àwa fẹ́ wo ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀, àwa fẹ́ máa yí sẹ́yìn ká máa wo gbogbo tó ṣẹlẹ̀, gbogbo fútéjì sì yẹn táwọn wò lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ náà ni lè ó sì máa ṣe fún wa lọ́jọ́ gbèǹde alikiyama. Lófin tó bá fẹ́ ṣe Ọlọ́run, má dúró lórí ilẹ̀, torí pé ilẹ̀ ó ṣòfófó rẹ lọ́rùn. Níbo ni wàá lọ tí ì bá dúró lórí ilẹ̀? Eléyìí ò possible. Onítọ̀. Ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́? Ẹlẹ́ẹ̀kẹrin náà ni pé tó bá ń ṣe Ọlọ́run lọ máa bá a lọ. Ìjọ tí kú bá wá dé, tí màláíkà kú tó bá dé, sọ fún kó tí ì ṣe tán, pé kó fún ọ ní táìmù díẹ̀ sí, wọ́n fẹ́ tú bá náà kó tó lọ, ò tí ì lọ, ò tí ì ṣe tán. Ní à, kò ní gbọ́, kò ní gbọ́, tí wọ́n ti kò ní dá mi lóhùn. Tọ́, ajẹ́pẹ́lẹ́ yìí náà ò ṣeé ṣe. Ajẹ́pẹ́ tí kú bá ti dé, o ò lè dìlé rẹ̀. Ajẹ́pẹ́ kò ṣeé ṣe nìyẹn. Ẹja wọ ẹlẹ́ẹ̀karùn-ún. Ó ní ẹlẹ́ẹ̀karùn-ún náà ni pé gbogbo ẹ̀ṣẹ̀ tó bá wo ilé iṣẹ́ lọ́hùn, tó bá ti di lọ́run, tọ́lọ́run bá nítorí àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ yìí máa wọná, sọ fọ́lọ́run kó lọ. Táàlì sọ fọ́lọ́run pé ìnábò ìnábò ìmí ó sì wá wọná, sọ pé òlò ọ̀ lọ. À, níbo ní ti dán wò níwájú Rabbul Alamin? Eléyìí ò ṣeé ṣe. Wọ́n ní ọmọ ìyá mi, tó bá tún pé eléyìí ò ṣeé ṣe, kò sí ní tó ò ní excuse kankan tó lè máa fi ṣe Ọlọ́run. Ọjọ́ tọrọ àforíjìn, tọrọ àforíjìn. Gbogbo wa náà ni ẹjá wo ibi tá a bá kù sí, ẹjá tọrọ àforíjìn, ẹjá bẹ Ọlọ́run kọ́lọ́run kó ṣàforíjìn fún wa, kọ́lọ́run kó ṣàforíjìn fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹjá fi ẹ̀ṣẹ̀ lẹ̀, ẹjá túbá, kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ wa náà ni nípa ọ̀rọ̀ ìmára nínú ẹ̀sìn Islam tá ń pè ní tọ̀hárọ̀. Tọ̀hárọ̀ yìí òun náà ni àlùwàlá àti ìwẹ̀ àti tàyámùm. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí Ọlọ́run sọ rẹ̀ fún wa ní Suratul Maida, Quran chapter 5, ayà ẹlẹ́ẹ̀kẹfà. Gbogbo wa ní ká lọ lè wo àyà náà nípa tọ̀hárọ̀. Anabi sallallahu alayhi wa sallam, Anabi la yaqbalu Allahu salatan bi ghayri tahur. Gbogbo ẹni tí ó bá kírun tí ó bá lálùwàlá, tí ó wà ní ìmára, Ọlọ́run ò ní gbàrún lọ́wọ́ rẹ̀ o. Gbogbo ẹni tó bá ti lè kírun tí ó sí nínú ìmára, Ọlọ́run ò ní gba ìrun náà lọ́wọ́ rẹ̀ o. Wàlá sadaqatan min gulul. Gẹ́gẹ́ bọ́lọ́run ò ṣe ní gba sàárà tá a ṣe látòrò owó tá a kó jẹ, owó tá a jí, bọ́lọ́run ò ṣe ní gba sàárà náà látara owó tá a jí, bẹ́ẹ̀ ni ò ṣe ní gba ìrun tá a bá kí tá a bá lálùwàlá, tá a sí pẹ̀lú ìmára. Ṣẹ́rí irun ó nídìí ìmára, ká wà nínú ìmọ́tótó, ní tìtorí pé kí ni irun yìí a fi máa bá Ọlọ́run ọba wa sọ̀rọ̀ ni.
Tó bá wá fẹ́ dúró níwájú Ọlọ́run, ọba mímọ́ ni Ọlọ́run, gbogbo ń ta àbà ṣe ó fẹ́ kó jẹ́ mímọ́. Ẹnu rẹ ó gbọ́dọ̀ mọ́, aṣọ tó wọ̀ níwájú Ọlọ́run ó gbọ́dọ̀ mọ́, ìwọ náà ó gbọ́dọ̀ ti ṣe ìmọ́tótó pẹ̀lú àlùwàlá àbí gúúsùlù kó tó dúró níwájú Ọlọ́run, torí pé Ọlọ́run ọba yìí ọba tó tóbi ni, ọba tó nífẹ̀ẹ́ sí ìmọ́tótó ni, ọba tó mọ́ ni, tá a gbọ́dọ̀ gbé nǹkan ìdọ̀tí wá síwájú rẹ̀. Ànábì bá débi kan sallallahu alayhi wa sallam, Ànábì ní a ṣe rí ọ̀rọ̀ pákó, kéèyàn máa rún pákó kéèyàn tó sálù àlá, kéèyàn tó níbi àlù àlá, ìmọ̀ ń jẹ́ kẹ́nu yẹn mọ́, bẹ́ẹ̀ ni tún máa wá ń jẹ́ kí Ọlọ́run ọba yọ́nú síyàn. Ọ̀pọ̀lọpọ̀ láti gbàgbé súnà yìí o, súnà ká máa fọ ẹnu dáadáa. Ẹnu ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì fọnu ju ẹ̀kan náà lọ lóòjọ́, tó bá ti fọ láàárọ̀ ó tó dijọ́ kejì. Ah, èyí tako súnà. Tó o bá lè lo búrọ́ọ̀ṣì, máa wá pákó tí wàá máa jù sápò, tásìkò orun kọ̀ọ̀kan bá ti ń tó máa yọ jáde kó máa fi fọ̀. Ànábìnrin tí ì bá jẹ́ pé ìfẹ́ níyín lára ni, ìbá ní gbogbo orun tẹ́ ẹ bá kí, kẹ́ ẹ tó kí, àfi kẹ́ ẹ kọ́kọ́ run pákó náà kẹ́ ẹ fọ ẹnu yín, kó má jẹ́ pé pẹ̀lú omi àti ọwọ́ nìkan lẹ́ẹ̀ fi fọ̀ bọ́ ìfẹ́ níyín lára, ìfẹ́ níyín lára ni. Ànábì sallallahu alaihi wasallam ó lẹ́nu tó bá jẹ àlùbọ́sà tútù àbí áyù, má wà mọ́sálásí o, kírun títí ẹ̀ ń lé, torí bẹ́ẹ̀ ni yóò ṣe máa rí yẹn tí ó máa ní àwọn èèyàn la, àwọn màláíkà àtàjọ máa kírun yóò ní àwọn náà la. Ọlọ́run ò fẹ́ kó tiẹ̀ dún níwájú òun pẹ̀lú irú ẹnu yẹn. Iná la fi máa ṣe àlùwàlá. Ẹ̀sìn wa ẹ̀sìn mọ́tótó ni, ẹ̀sìn mọ́tótó ni. Àwa mùsùlùmí àwa náà la mọ́ jù lórílẹ̀ ayé. Bá a ti máa ṣe àlùwàlá, òun náà ní ká fọ ọwọ́ wa, ká fọ ẹnu wa, ká fímú wa. In tó dáa ní ká fọ ìfọ ẹnu àti imú papọ̀, ká wá fọ ojú wa, ká wá fọ ọwọ́ wa, apá wa. Tá a bá ń fọ apá, a tún gbé e padà láti ibi èékánná wa ni dé gbogbo ìgúnpá ńlá jẹ́ kó yomi rọ kiri ká rẹ̀. A sì fọ àwọn àárín ọmọ ká wa lẹ́ẹ̀mẹ́ta, a ṣe lẹ́ẹ̀kejì náà lẹ́ẹ̀mẹ́ta, a ó pa orí wa láti wájú, a mọ́wọ́ lọ sẹ́yìn, a mọ́wọ́ lọ síwájú, ọwọ́ a tún wá mú wálẹ̀, a ti ìka ìlábẹ̀ yìí a fi sétí wa, ìka àpàǹpàkò a fi sí ẹ̀yìn etí wa, a fi yìnbọn. Ẹ̀ẹ̀kan náà là á ṣe eré àti etí lápapọ̀, a wà fọ ẹsẹ̀ wa. Mo ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ ló sin ẹsẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ẹsẹ̀ àkọ́kọ́, ẹsẹ̀ ọ̀tún, ẹ̀mẹ́ta là á fọ̀, a sì rí i pé àwọn àárín ọmọka wa a fọ̀ wọ́n dáadáa, omi débẹ̀. Ẹlẹ́ẹ̀kejì náà ẹ̀mẹ́ta là á fọ̀ ọ́. Ṣùgbọ́n tá a bá rí pé omi ò tó, a lè ṣàlùwàlá gbogbo ẹ̀ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Kódà a lè ṣe ní méjì méjì méjì. Ànábì ti ṣe rí sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n eré àti etí ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà là á máa ṣe àwọn eléyìí. Ṣẹ̀rí àtún wá gbà wá láyè, ìwọ tó bá jẹ́ pé o fẹ́ wọ sọ́ọ̀sì, ṣùgbọ́n o ti lálò àlá tó pé, o ti ṣe àlọ́lá tó pé, tó ti fọ ẹsẹ̀ tẹ́lẹ̀, o wá wọ sọ́ọ̀sì lẹ́yìn ìgbà náà, o lè máa fi ọwọ́ kó o máa fi pa ẹsẹ̀ náà. Ọwọ́ tútù wàá fi pa ẹsẹ̀ ọ̀tún, ọwọ́ tútù wàá fi pa ẹsẹ̀ òsì. O ò nídìí àti pa àtẹ́lẹsẹ̀, ẹ̀kọ̀ọ̀kan náà sì ni. Nínú sunna Nabi lélẹ́yìí wa sallallahu alayhi wa sallam, ìyẹn náà ń pè ní alimashu ala al-khuffayn. O lè fẹ́ tráfù, ó yóò ń tráfù pẹ̀lú bàálù ni, kó sàrọ̀lá kó tó lọ, ó wá wọ sọ́ọ̀sì. Nígbà bá ti dénú bàálù tó fẹ́ sàlùwàlá, o lè fẹ́ lo tọ́ílẹ̀tì náà kò fi sàlùwàlá, ṣùgbọ́n àti máa gbé ẹsẹ̀ sókè lè fẹ́ ní ẹ lára. Ṣùgbọ́n tó bá ti lè ṣe léyìí, tó ti wọ sọ́ọ̀sì rẹ lẹ́yìn ìgbà tó lálùwàlá tó pé tán, wàá kàn rọra fi ọwọ́ pa ni. Ṣẹ̀rí àgbà wá lẹ́yẹ ilé. Bẹ́ẹ̀ náà ni orí wa, ṣẹ̀rí àgbà wá láyè ká fọwọ́ pa ẹsẹ̀ fódìdí ọjọ́ kan, ìyẹn ìrun márùn. Fẹ̀ǹtì ìbá ṣe nírìn àjò, enírìn àjò lè ṣe bẹ́ẹ̀ fún ọjọ́ mẹ́ta lókùngbà tí yóò bá ti dáná jànáàbà. Tó bá dáná jànáàbà, wàá wẹ̀ gbogbo ara rẹ pátápátá tí wàá sì bọ́ ìbọ̀sẹ̀ náà kalẹ̀. Bẹ́ẹ̀ náà ni ṣẹ̀rí àgbà wá láyè, ẹni tó bá jẹ́ pé fáwọn obìnrin tó bá wà láyè tó ṣòro fún ẹ láti bọ́ ìjáàbù rẹ láti fi pa orí, o lè fi ọwọ́ kó o fi pa orí ìjáàbù rẹ báyìí lọ wájú lọ sẹ́yìn, ìyẹn lè ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn tó bá jẹ́ pé inú àṣà wa wé láwàní, láwàní ẹ máa wá ṣòro àti tú, o lè fi ọwọ́ pa orí láwàní rẹ̀. Ànábì náà ti ṣe bẹ́ẹ̀ rí sallallahu alayhi wa sallam. Ẹ wá rí àlùwàlá yìí, Ànábì jọ yé wa ipe àlùwàlá yàtọ̀ sí pé òun Ọlọ́run ó fi gbàrán lọ́wọ́ wa. Àlùwàlá tá a máa ń ṣe ìmọ́lẹ̀ ni fún wa. Lànàbì ló fi jẹ́ kí gbogbo ògbà ìmọ̀ wá pẹ̀lú àlùwàlá ni. Tó bá kó ní tọ́ílẹ̀tì yóò ṣe àlùwàlá, kódà kó má jẹ́ àsìkò ọ̀run. Ànábì sábà máa ń sàlùwàlá fún gbogbo ìrun kọ̀ọ̀kan ni. Ṣùgbọ́n àwọn sàábé, àwọn táwọn bá sàlùwàlá ẹyọ kan, Tí ò bá ti já, gbogbo ohun tó bá ti dé, àwọn máa fi ṣe kí ni o, àwọn máa ń fi kí ni. Iná fi ní tá a bá fẹ́ sùn, ká tó lálùwàlà. Tá a bá fẹ́ sùn, èèyàn máa ń ṣe àlùwàlá ni. Kódà àwọn obìnrin tí wọn ò nírun, tí wọn náà bá fẹ́ sùn, ní tó dáa ni kó ṣe àlùwàlá. Ọjọ́ gbèǹde alikiyama, Ànábì ní tó bá fẹ́ kó gbogbo àwọn ènìyàn jọ, ìntọ́ àwọn yóò fi dálé òun mọ̀ òun mọ̀, òun náà ni pé ẹ̀rí gbogbo àlùmọ́ Ànábì sallallahu alaihi wasallam, ojú wọn báyìí yóò máa tan ìmọ́lẹ̀ ni, apá wọn àtẹsẹ̀ wọn yóò máa tan ìmọ́lẹ̀ ni. Nítorí kíni? Nítorí àlùwàlá wọn. Ẹja múra sí àlùwàlá yìí dáadáa. Ẹ̀wà rí àlùwàlá, àwọn tó bá jẹ́, tó bá ti lọ sí toilet, ó lọ tọ̀ ní o, ó lọ ṣe bẹ̀rẹ̀ ní o, àlùwàlá ti já o. Tó bá sùn, tó sùn débi pé ò tí ẹ̀ máa kan tó ń ṣẹlẹ̀ má, àlùwàlá ti já o, àlùwàlá ti já. Tó nínú àwọn kan tó já àlùwàlá òní eléyìí. Bẹ́ẹ̀ náà ni tó bá só, àlùwàlá ti já o. Ẹlòmíì máa wá ń sọ pé tó bá ti só bí ẹ̀mẹ́ta, máa kírun rẹ lọ, onídìí kò sàlùwàlá mi mà àmọ́ bí tíra tán ti rí léyìí o. Ìwọ ló jẹ tó jẹ tó fi ń só, tó bá ti ń só, ó máa sàlùwàlá náà ni o. Àbí tó bá pa mára lókù, tó bá pa mára tó só, àlùwàlá wọn ò tí ì já náà nìyẹn. Àwọn tó ba àlùwàlá jẹ́ eléyìí. Àwọn kan wá ń bẹ táwọn àmọ́ àwọn àfáà míì máa ń sọ pé bá lu àlá jẹ́, ọ̀rọ̀ pín méjì lórí ẹ̀. Bí kéèyàn sàlá tán ká fọwọ́ kan abẹ́ wa, àwọn kan ló bá jẹ́, àwọn kan ní kò ba àlùwàlá jẹ́. A ní ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ tó lórí àárín yìí. A lẹ́rìí tó fẹsẹ̀ múlẹ̀ tó lórí àárín yìí. Wallahu alam. Ẹ wá rí àwọn àsìkò kan bẹ tó jẹ́ pé àlùwàlá nìkan kọ́ la lè fi kírun. Tó bá dáná jànáàbà, àfi kó wẹ̀ gbogbo ara rẹ̀ látòkè délẹ̀ kó tó lè kírun. Àlùwàlá nìkan ò gbé, àlùwàlá nìkan ò gbérun, àfi kó ṣe gúúsùlù. Bẹ́ẹ̀ náà ni ìgbà wo lèyàn dáná jànáàbà? Tó bá ti lè bá àbáṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀, o ní àbálò pẹ̀lú ìyàwó rẹ̀, dandan ni kó wẹ̀ kó tó lè kírun. Bẹ́ẹ̀ náà ni tó bá jí, ó wá rí pé ara rẹ̀ tutù, ó lè lálàá o, àbí òtí ẹ̀rántí bóyá ó lálàá ìbálòpọ̀ àbó rántí, ó sáré kó jí, ara rẹ̀ tutù, dandan ni kó ṣe kí ni o, wàá wẹ̀ ni kó o tó lè kírun. Bóòlà àti wẹ̀, ìwẹ̀ náà ni pé wàá fọ ọwọ́ rẹ̀, wàá fọ abẹ́ rẹ̀, lẹ́yìn ìgbà yẹn wàá wá ṣe àlùwàlá. Tó bá ṣe àlùwàlá, wàá bá àlùwàlá yẹn, wàá bá dé tí ò ní tí ì fọ ẹsẹ̀ rẹ̀. Tó bá sì fọ ẹsẹ̀ náà, kò sí láì fi ń bẹ̀. Wàá wá padà sí orí rẹ̀ tó o ti pa tẹ́lẹ̀ yẹn, wàá wá fọ nísìn lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́ta. Kò nídìí kóbìnrin tú orun rẹ̀ kó tó wẹ ìwẹ̀ yìí. Wàá rí kómi wọ inú orí rẹ̀ dáadáa, wàá wá wẹ gbogbo ara rẹ̀, àtọ̀tún àtòsì. Wàá wá parí ìwẹ̀ tó ń wẹ̀ yìí, àtàlùwàlá tó ń bá bọ̀, wàá wá parí gbogbo ẹ̀ sí ẹsẹ̀ rẹ̀. Èyí ni wọ́n ń pè ní gúúsùlù. Gúúsùlù yìí ló ní láti ṣe tó o bá ti dáràn jànáàbà. O sì dáràn jànáàbà tó o bá ti lábàṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀, kódà bí nǹkan kan ò bá jáde. Bẹ́ẹ̀ náà ni tó o bá lálàá tó rí pé ara rẹ̀ wẹ́tì nígbà tó jí, tó o bá lálàá tó o rí anything, o wẹ́tì, o nídìí àti wẹ̀ ìwẹ̀ yìí. Ìwẹ̀ tí mo sọ yìí, òun náà làwọn obìnrin náà gbúdọ̀ wẹ̀. Ọ̀ranyàn ni káwọn obìnrin náà wẹ̀ nígbà tí wọ́n bá parí nǹkan oṣù wọn, àbí tí ẹ̀jẹ̀ bímọ tó bá ti dá, dandan ni káwọn náà wẹ̀ ìwẹ̀ yìí kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní kírun. Ṣé wá rí ìwẹ̀ yìí? Ọ̀nà méjì la máa fi wẹ̀. Àkọ́kọ́ mo ṣàlàyé o. Ẹlẹ́ẹ̀kejì, sáti gbé omi fọ orí rẹ̀, ti fọ gbogbo ara rẹ̀, ó ti tán. Ìyẹn lè ṣe bẹ́ẹ̀ láti fi wẹ̀ bẹ́ẹ̀ náà. Kí ló tí mo fi ṣe ẹlẹ́ẹ̀kejì yìí? Torí ẹni tó bá ṣẹ̀ di mùsùlùmí tá a fẹ́ kó wẹ̀, dandan kọ́ ni ká tẹ̀lé lọ sí toilet, ká máa ní hẹ́n sómi ti wà mẹ́ẹ̀, ọ̀ya máa wá fọ kíní sìn, ọ̀ya bọ́ kíní rẹ̀, ẹ bọ́ kíní wá fọ, sọ fún pé ọ̀ya nígbà tó ti di mùsùlùmí yẹn, bọ́ sí toilet, bọ́ sí bedroom, lọ fọ orí ẹ lẹ́ẹ̀mẹ́ta, dàmí sí gbogbo ara rẹ̀, kó jáde, ó ti wẹ̀ náà nìyẹn, yóò máa kọ́ yòókù pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀nà kejì tí yẹn máa gbà fi wẹ̀ ìwẹ̀ yìí nìyẹn. Àwọn àsìkò kan wá ń bẹ ṣẹ̀rí afẹ́ ká wẹ̀ ìwẹ̀ yìí, kìí ṣe ọ̀ranyàn. Tá a bá ń bọ̀ wá fún júmọ́à, olùkú gbogbo wa bá ti wáyé, gbogbo wa láti wẹ̀ ìwẹ̀ yìí kó tó lè pa wálé nì. Bẹ́ẹ̀ náà tí èèyàn bá ń lọ fún Eid, èèyàn máa wẹ̀ ìwẹ̀ yìí ní ìwẹ̀ gúúsùlù. Ní ìparí, àwọn àsìkò kan wá ń bẹ tó jẹ́ pé o fẹ́ wẹ̀, kò sómi, o fẹ́ sàlùwàlá, kò sómi, kí ni wàá ṣe? Àbí wàá kàn máa pa irun rẹ pọ̀ ni? Rárá o. Èyí tí wàá ṣe, òun náà ń pè ní tayammum. Tayammum, àlùwàlá elépẹ̀. Òòró mi tó fi sàlùwàlá, àbò fẹ́ wẹ̀ ni, òòró mi tí wàá fi wẹ̀, lọ sí tayammum. Lásìkò Ànábì sallallahu alaihi wasallam, ẹnìkan bẹ tọ́lọ́ tánàbí fi ṣe aṣáájú fáwọn tí wọ́n rán lọ síbi ibì kan.
Àsìkò tí wọ́n wá kírun wá dé, ó wá dáná jànáàbà nígbà tí wọ́n jí, omi òtútù wá mú, kò sí tí ó fi yí ti omi, ó wá ṣe tàyámùm, ó wá ṣáájú àwọn tí wọ́n ṣe àlùalá, ó ṣàwọn ju wa kírun, tàyámùm ló ń sì ṣe. Àwọn ìwọ̀n ìwọ tó ní tàyámùm, àwa tá a ṣe àlùalá wá ṣe wá lídìí wa. Wọn ò bára wọn jà o. Nígbà wọn dọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam, ànábì ní ó kírun fáwọn ènìyàn pẹ̀lú tàyámùm, àwọn sì lálùalá. Ó ní ànábì, mo rántí tọ́lọ̀ ń sọnú Al-Qur'an Karim ni pé ẹ má para yín, tí n bá sì lè fi omi wẹ̀, máa kó bára mi. Ànábì wa rẹ́rìn. Ìrẹ́rìn ànábì ó túmọ̀ sí pé kí ni o, ó bá a mú nìyẹn. Ẹni tó ní tàyámùm, àwa sì lálùalá. Àwọn àsìkò táwa máa ń ṣe léyìí, òun náà ni àkọ́kọ́ náà bá ti mọ̀ tàyámùm ní pé wàá gbé ọwọ́ kàwá sí bísímìlá, wàá fọwọ́ lé yẹ̀pẹ̀, wàá gbọ̀n nù báyìí, àbí kò fẹ́ dànù, wàá wá fi ọwọ́ náà, wàá fi ra ojú rẹ̀ lẹ́ẹ̀kan náà ni, wàá sì fi ọwọ́ náà, wàá fi ra ẹ̀yìn ọwọ́ rẹ̀ báyìí, wàá sì fi ra ìkejì náà. Ó ti tán. Gbogbo nǹkan pé tàyámùm ojú bẹ́ẹ̀ náà lọ. Torí pé àwọn míì fẹ́ àwọn májẹ̀mú kan kún, wọn ni kò pawọ́ papọ̀, kò gbúdọ̀ já, wàá máa wá gbé lọ títí ibi tí wàá ti kírun, ibẹ̀ wàá sọ sí Allahu Akbar, gbàgbọ́n wàá tó wá separate ọwọ́. Adákun, gbogbo àwọn dírámà yìí kò sí lára ẹ̀sìn wa o, ànábì ò kọ́ wa bá wọn o. Kàn fọwọ́ bísímílá, fọwọ́ lélẹ̀, gbọ́n ọwọ́ yẹn nù, fọwọ́ yẹn ra ojú, fọwọ́ yẹn ra ẹ̀yìn ọwọ́ ọ̀tún, ẹ̀yìn ọwọ́ òsì, tàyámúmù ti pé o, lọ kírun rẹ̀. Àti irun jímọ̀ ni o, àti irun kiri, o lè fi kírun méjì, o lè fi kírun mẹ́ta, lókùngbà tí ò bá ti já, gẹ́gẹ́ bí àlùwàlá náà ni. In tó bá àlùwàlá jẹun, òun náà ló ba tàyámùmù náà ló ṣe kíni o, òun náà ló bá jẹ. Àlùwàlá ó gbé, àbí tàyámùmù ó gbé àlùwàlá. Tó o bá tún wá láti wẹ̀, o ò tí ì romi tí wàá fi wẹ̀, o lè ṣe tàyámùmù. Tàyámùmù yẹn ó tó ṣe kíni, ó gbé ìwẹ̀ yẹn. Tó o bá padà wá rí omi, ìwẹ̀ tó yẹ kó wẹ̀ yẹn, wàá wá ṣe kíni o, wàá wá wẹ̀ láìsí ní dá ìrun padà. Èyí tá a wí kọ́lọ̀ kò fi ṣe wá láǹfààní, kọ́lọ̀ kò ṣe àlékún ìmọ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa, ọlá ìjọkan Ọlọ́run. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحانك اللهم ربنا بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.